Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 27 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari ti pàdé àwọn ọmọ Nàìjíríà lórílẹ̀-èdè South Korea báyìí sọ fún wọn bẹ́ẹ̀ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣèjọba àwarawa lòún mú lọ́kùnkúndùn nílẹ̀ yìí. Àwọn ẹbí Nnamdi Kanu ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti kọ̀ láti fi Nnamdi Kanu sílẹ̀, àmọ́ fi sọ́gbà lọ́dọ̀ wọn bẹ̀ fìyà jẹ. Ìbẹ̀rùbojo bẹ́lẹ̀ báyìí lólùlùwà Àbújá ní ìgbà tí ilé ìtajà ńlá kan ṣàdédé ti ilé ìtajà rẹ̀ náà pa látàrí ìbẹ̀rùbojo ìgbésùmọ̀mí o. Àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Cross River ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ò ní gbà kí ètò ìdìbò wáyé ní ìpínlẹ̀ náà látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti ṣe ojúnà fún wọn níbẹ̀ o. Àwọn agbésùnmọ̀mí mà ti pa ọba láyé kan ní ìpínlẹ̀ Zamfara. Àwọn apani agbésùnmọ̀mí míì ni wọ́n ti ṣe ọṣẹ́ báyìí pa ẹlòmíì nílé rẹ̀ lẹ́yìn tí àwọn ọlọ́pàá dá iṣẹ́ dúró. Nínú ìròyìn míì, àwọn agbésùnmọ̀mí ya wọ iléeṣẹ́ ọlọ́pàá gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ́wọ́ wọn. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Ghana sọ pé àwọn ń ṣetán báyìí wá ọ̀nà láti rí pé àwọn kojú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bẹ́tò ọrọ̀ ajé orílẹ̀-èdè àwọn ṣe ń wọmi lọ. Nínú ìròyìn aré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Flamingos ìyẹn Olówó Òkèrè tí ń jẹ́ kó di mímọ̀ báyìí pòun ṣetán láti rí pé orílẹ̀-èdè wa Nàìjíríà ló padà gba ipò kẹta bọ̀ gẹ́gẹ́ bí ife nínú ààrẹ lè tó ń lọ lọ́wọ́ yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ share ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari mà ti balẹ̀ báyìí sórílẹ̀-èdè South Korea níbi tó ti ń padà ń bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ níbẹ̀ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìjọba àwarawa nílẹ̀ yìí ló mú lọ́kùnkúndùn. Àgbọ́ wípé ààrẹ Muhammadu Buhari ló máa sọ̀rọ̀ náà jáde nínú àtẹ̀jáde kan léyìí tí Fẹ́mi Adésínà fi léde wípé ààrẹ Muhammadu Buhari ló ń jẹ́ kó di mímọ̀ báyìí fún ọmọ Nàìjíríà léyìí tó bá pàdé ṣèpàdé pọ̀ níbẹ̀ o, wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣèjọba àwarawa nílẹ̀ yìí ló mú lọ́kùnkúndùn púpọ̀ púpọ̀. Ó pé ó yóò dáa kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà léyìí tó ń bẹ lórílẹ̀-èdè South Korea náà mọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ tóun ti ṣẹlẹ̀ tó wọ́n ṣe níbẹ̀ lọ́kùnkúndùn. Ó pé yóò dáa kí wọ́n jẹ́ ọmọ Nàìjíríà rere, bẹ́ẹ̀ kọ́ sá fún ìwà burúkú tó mú àwọn ti àwọn ìwà ìpáǹlẹ̀ míì léyìí tó ń sọ orílẹ̀-èdè míì lórúkọ burúkú. Ó wá tẹ̀wájú báyìí wípé inú òun yóò dùn ní ìgbàkigbà tó bá ń gbọ́ ìròyìn léyìí tó dáa lórí tàwọn ọmọ Nàìjíríà náà o. Ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni àwọn ará ìlú náà tí wọ́n ń padà ń rọ̀ wípé kí wọ́n jọ̀wọ́ láti rí wípé wọ́n gbé ìgbésẹ̀ léyìí tó tọ́ tòun tèyí tó yẹ láti rí pé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú torílẹ̀-èdè South Korea náà láti rí pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú títà àti rírà fún ọmọ Nàìjíríà nílẹ̀ náà ló padà dẹrùn. Àwọn ẹbí Nnamdi Kanu ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí pé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti kọ̀ báyìí láti gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu. A gbọ́ wípé ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ ẹ̀bí fún ẹni tí ń ṣe ajá fún ẹ̀tọ́ tí ẹgbẹ́ tí a mọ̀ sí IPOB, ìyẹn ti òmìnira ti IPOB ní a mọ̀ sí Nnamdi Kanu, ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tó ń ti àjọ DSS ni wọ́n ti kọ̀ báyìí láti fi Nnamdi Kanu náà sílẹ̀ o. Àgbọ́ nínú ọ̀rọ̀ léyìí tí òǹtọ̀hún fi léde wípé níṣe ni wọ́n kọ̀ láti fi Nnamdi Kanu sílẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ Níṣe ni wọ́n tún fi ìyà tó pọ̀ púpọ̀ jẹ o. Ẹni tí a mọ̀ sí Kanunta Kanu náà, lẹ́yìn tí ó jẹ́ ẹ̀gbọ́n fún Nnamdi Kanu, ló ń jẹ́ kọ̀rọ̀ náà fi léde báyìí wípé kàkà kí ilé ẹjọ́ kí kàkà kí àwọn ìjọba àpapọ̀ nílẹ̀ yìí gbọ́ràn sóhun tí ilé ẹjọ́ ti sọ tẹ́lẹ̀ wípé kí wọ́n tè dá Nnamdi Kanu náà padà sórílẹ̀-èdè Kenya, bẹ́ẹ̀ kí wọ́n tún fún un ní owó léyìí tẹ́ pé wọn yóò fi sọ wípé gbà má bínú. Wọ́n ní pé kàkà kí ìjọba àpapọ̀ nínú yìí ṣe yẹ ṣe bẹ́ẹ̀, níṣẹ́ ni wọ́n tún fi ìyà tó pọ̀ tó pọ̀ jẹ ẹni tí a mọ̀ sí Nnamdi Kanu náà o. Ilé ìtajà ńlá kan lè tún wà lólùlùwà Àbújá mà ti ṣàdédé fi kọ́kọ́rọ́ sílẹ̀ kùn báyìí fáwọn ò tajà mọ́ látàrí ìbẹ̀rùbojo tí àwọn agbésùmọ̀mí léyìí tí wọ́n gbọ́ wípé ó ṣeé ṣe kó bá wọn fínra níbẹ̀ o. A gbọ́ wípé ilé ìtajà ńlá náà òun ni a mọ̀ sí Jabi Lake Mall léyìí tó ń bẹ lólùwà Àbújá, òun ni wọ́n mà ti ṣàdédé fi àgádágodo sí báyìí látọwọ́ ọ̀gá àgbà ilé iṣẹ́ náà wípé àwọn ò fẹ́ wàhálà ìgbésùmọ̀mí o. A gbọ́ wípé kinní ọ̀hún ló wáyé lónìí ní ìgbà tí wọ́n fi kinní ọ̀hún léde lórí ẹ̀rọ ayélujára wọn. Wọ́n pé àwọn mọ̀ bẹ́ẹ̀ àwọn mọ bí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí ti ṣe mẹ́ẹ̀ẹ́ tòun ti bí àwọn tí ó jẹ́ orílẹ̀-èdè míì ti ṣe ń sọ fún àwọn ọmọ Nàìjíríà wípé láti ṣọ́ra ṣe látàrí ìgbésùmọ̀mí léyìí tó yẹ pé ó ṣeé ṣe kó tún wáyé kó tẹ̀ pọ̀ púpọ̀ púpọ̀ o. Wọ́n pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀mí tòun ti dúkìá ló ṣe pàtàkì sí àwọn. Wọ́n pé àwọn ò fẹ́ kí nǹkan kan ṣe àwọn òṣìṣẹ́ àwọn, ìdí rèé gan tẹ́ pé àwọn nílò láti ti iléeṣẹ́ náà pa fún ìgbà díẹ̀ o. Ẹni tí ń ṣe ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá iléeṣẹ́ náà wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ṣetán láti rí wípé gbogbo ohun léyìí tí ẹ̀ka àwọn ṣe ni àwọn yóò ṣe kí àwọn tó ṣí iléeṣẹ́ náà padà. A gbọ́ wípé wọ́n tún wá ń padà ń bẹ̀bẹ̀ sọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà báyìí láti rí pé kí wọ́n má bínú, bẹ́ẹ̀ àwọn yóò ṣetán láti padà lẹ́yìn táwọn bá rí pé nǹkan ti dẹ̀rọ̀ padà. Àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Cross River náà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ṣetán báyìí láti rí pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò nílẹ̀ yìí lọ́dún 2023 ni ò ní wáyé ní apá ọ̀dọ̀ tàwọn. Wọ́n sọ̀rọ̀ náà jáde láti ẹnu àwọn tí ó jẹ́ ọ̀dọ́ ìlú pẹ̀lú àwọn ará ìlú Inter, Isele pẹ̀lú Edo ní agbègbè Ikomu. Wọ́n pé ìbànújẹ́ ló jẹ́ fún àwọn wípé bíi ọdún 55 níye ní ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti kọ̀ láti tún ojúnà náà ṣe. Wọ́n ní láti ìgbà tí ọ̀gágun tẹ́lẹ̀ rí, ìyẹn Yakubu Gowon, tó ti wá sí ìlú àwọn, bẹ́ẹ̀ tó sì ti ṣèlérí pé òun ṣetán láti tún ojúnà agbègbè náà ṣe, ló mà jẹ́ pé kinní ọ̀hún ni wọ́n kọ̀ láti ṣe o. Ẹnìkan léyìí tí ó jẹ́ adarí fún àwọn ọ̀dọ́, ìyẹn Kingsley Nfa, òun gan ló padà fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé àwọn ò ní gbà kí ètò ìdìbò gbogbogbò kó wáyé ní apá àdọ̀dọ̀ tiwọn. Ó pé kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ló yẹ pé léyìí jẹ́ pé wọ́n ń ṣojú àwọn ló yẹ pé wọ́n kàn ń fi ìfẹ́ ẹnu lásán ṣe fún àwọn, àmọ́ kọ̀ láti dá wọn lóhùn ohun gbogbo táwọn ń béèrè fún. Ó ní kìíní ló wá ṣe àfihàn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ olóṣèlú náà ni wọn ò nífẹ̀ẹ́ àwọn dénú. Púpọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ń kọ́ ojú àwọn ti là, bẹ́ẹ̀ àwọn ti rí pé ọ̀pọ̀lọpọ̀ irọ́ òun gan ni wọ́n ń pa fún àwọn láti gba ìbò lọ́wọ́ wọn. Ẹni tó wá jẹ́ adarí bẹ́ẹ̀ tó tún jẹ́ adarí ìlú náà ló wá ń jẹ́ kó di mímọ̀ wípé òótọ́ ní gbogbo wàhálà náà, bẹ́ẹ̀ ìyà tí ń jẹ àwọn ọmọ ìlú náà o. Wípé láti ìgbà tí ibẹ̀ náà ti wà, ìyẹn ojúnà náà, wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti kọ̀ láti gbé ìgbésẹ̀ wo ibi tí àwọn wà o. Wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílùú wípé owó ara wọn pẹ̀lú wàhálà ara wọn gan ló fi ń tún ojúnà náà ṣe ní gbogbo ìgbà. Àwọn agbébọn mà ti ṣàdédé pa ọba aláyé kan ní ìpínlẹ̀ Zamfara. Ìròyìn ti léde báyìí wípé ọba aláyé kan ti agbègbè Sabongida léyìí tí ó wà ní Magami ní ìjọba ìbílẹ̀ Gusau mà ní àwọn agbébọn mà ti ṣàdédé yìnbọn fún báyìí gbẹ̀mí rẹ̀, léyìí tí a mọ̀ sí Alhaji Mohammed Abdul. A gbọ́ wípé àwọn agbébọn kan ni wọ́n mà ṣàdédé ya wọ ìpínlẹ̀ Zamfara ní dédé àkókò tí àwọn èèyàn ń kírun ìdájí lọ́wọ́. A gbọ́ wípé wọ́n ṣàdédé pa ẹni méjì kan níbẹ̀, bẹ́ẹ̀ tí wọ́n tún ṣe àwọn mẹ́rin míì léṣe o. A gbọ́ wípé ibi tí wọ́n ti ń kírun náà ni àwọn agbésùmọ̀mí náà ti gbé ìbọn wọlé, bẹ́ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. A gbọ́ wípé ọ̀kan léyìí tí ó jẹ́ ọba àlàyé ní ìlú náà léyìí tí a mọ̀ sí Alhaji Abdul ló padà wá gbẹ̀mí mì nínú ìṣẹ̀lẹ̀ náà o. Ìròyìn ló wá fi ń léde báyìí wípé ó pẹ́ púpọ̀ tí àwọn agbésùmọ̀mí ti ń ṣọṣẹ́ ní agbègbè náà o, bẹ́ẹ̀ tí wọ́n tún ń jí ọ̀kadà tó ń ta àwọn nǹkan míì níbẹ̀ o. Wọ́n pé kódà àwọn agbésùmọ̀mí léyìí tó ń bá agbègbè náà fínra ló jẹ́ wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà Wọn yóò máa bá àwọn tó jẹ́ obìnrin bẹ̀ ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú bẹ́ẹ̀ jí nǹkan míì àti pa àwọn èèyàn ní ìpakúpa o. Àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí kan lọ́mà ti ṣàdédé ya wọ ìpínlẹ̀ kan níbi tí wọ́n ti padà pa ẹnìkan níbẹ̀ o. A gbọ́ wípé iléeṣẹ́ eléyìí tó jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ondo ti ń jẹ́ kó di mímọ̀ báyìí ní ọjọ́ Wednesday wípé níṣe ni àwọn agbésùmọ̀mí kan ni wọ́n ṣàdédé ya wọ ilé ẹnìkan ní ìpínlẹ̀ Ondo. Wọ́n pe òǹtọ̀hún léyìí tí wọ́n padà gba ẹ̀mí rẹ̀ ni wọ́n gbẹ̀mí rẹ̀ sí agbègbè Òkúta Ẹlẹ́rìnlá ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Wọ́n pe òǹtọ̀hún gẹ́gẹ́ pé ó jẹ́ òṣìṣẹ́ tó mọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo náà, ìyẹn Fúnmiláyọ̀ Odúlámì, ló padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ o. A gbọ́ wípé ẹnìkan léyìí tí ó tún jẹ́ àkọ́bí ọmọ fóńtọ̀hún yẹn Adétúnú Adésìtìmí ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ní dèdé àkókò lọ́wọ́ alẹ́ ní dèdé aago 9 alẹ́ ni ìyá òun ṣàdédé ṣe àkíyèsí wípé àwọn agbésùmọ̀mí kan ló sin bàbá òun bọ̀, bẹ́ẹ̀ tí wọ́n tún gbé ìbọn lọ́wọ́ tó ń béèrè wípé kó gbé pépà ìwé kan jáde. Wọ́n ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni ìyá òun sá kúrò nínú ilé, bẹ́ẹ̀ láti lọ pé àwọn tí ó jẹ́ àwọn ará ilé lẹ́yìn tí wọ́n jọ ń gbélé o. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn pé wọ́n padà lọ bá àwọn ọlọ́pàá lẹ́yìn tó yẹ pé àwọn èèyàn tí wọ́n ń padà wọ́ wọn lọ sí iléeṣẹ́ ọlọ́pàá láti lọ kọ̀wé sílẹ̀ o. Wọ́n ní kàkà kí àwọn tètè padà sí ibi tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹ̀, níṣe ni àwọn ọlọ́pàá lo gbogbo àkókò náà dànù. Wọ́n ní pé ní ìgbà táwọn yóò padà débi tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹ̀, níṣe ni àwọn agbésùnmọ̀mí náà ti padà pa bàbá òun. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí níṣe ni àwọn ọlọ́pàá sọ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà. Àwọn agbésùnmọ̀mí ni wọ́n mà ti ṣàdédé ya wọ iléeṣẹ́ ọlọ́pàá lè tún bẹ ní ìpínlẹ̀ Zamfara o. Ìròyìn ti léde báyìí wípé àwọn agbésùnmọ̀mí kan ló ti ya wọ agbègbè kan tí a mọ̀ sí Magami ní Gusau níbi tí wọ́n ti lọ bá àwọn ọlọ́pàá níbẹ̀. Wọ́n pe iléeṣẹ́ ọlọ́pàá náà léyìí tí wọ́n lọ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Wọ́n pe lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ní kí àwọn ọlọ́pàá náà bẹ̀rẹ̀ sí ní máa jọ̀wọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ léyìí tó ń bẹ lọ́wọ́ wọn sílẹ̀ o. Wọ́n pe lẹ́yìn rẹ̀yìn níṣe ni wọ́n tún yìnbọn sókè sódò kó di pé wọ́n gbé ọ̀kadà wọn lọ. Wọ́n pé dédé aago 3:30 ìrọ̀lẹ́ òun gan ni wọ́n ya wọ agbègbè náà níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Wọ́n gbogbo àwọn tó wà ní ìlú ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sá kíjokíjo káàkiri lórí ọ̀rọ̀ náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá lẹ́yìn tí ó ń bẹ ní ìpínlẹ̀ náà pẹ̀lú alukoro ni wọ́n ti kọ̀ báyìí láti sọ ohunkóhun lórí ọ̀rọ̀ náà o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ìjọba orílẹ̀-èdè Ghana ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn tí ń gbé ìgbésẹ̀ láti rí wípé àwọn rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé náà sí. Wọ́n pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé léyìí tó yẹ pé ó ń ṣe bẹ́ẹ̀ jó sẹ́yìn, tó jẹ́ wípé àwọn ṣetán báyìí láti wá nǹkan ṣe sọ́rọ̀ náà o. Wọ́n pé látàrí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ètò ọrọ̀ ajé nílẹ̀ náà ti ṣe ń bá fa wàhálà bẹ́ẹ̀ tí kinní ọ̀hún ò ti ṣe dá lọ́wọ́ táwọn wà yìí ló jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ fún àwọn. Wọ́n tẹ̀wájú náà léyìí tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe igbákejì ààrẹ lórílẹ̀‐èdè náà, ìyẹn Muhammadu Bawumia, wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé ní orílẹ̀‐èdè náà lẹ́wẹ́ kinní ọ̀hún ò da púpọ̀ púpọ̀ báyìí o. Wọ́n pé lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó, wọ́n rí pé owó ọ̀hún ti bàjẹ́ púpọ̀ púpọ̀, bẹ́ẹ̀ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé ló ti padà fọ̀ sẹ́yìn o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn tí ń bá àjọ tí a mọ̀ sí IMF sọ̀rọ̀ lórí ọ̀nà léyìí tí wọ́n yóò gbà láti ràn wọ́n lọ́wọ́ lórílẹ̀‐èdè náà. Nínú ìròyìn aré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Flamingos, ìyẹn Olówó Kéré, tí ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ikọ̀ náà ti ṣetán láti pé wọ́n padà gba ipò kẹta, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti padà jákulẹ̀ tẹ́lẹ̀ o. Ó pé bó tilẹ̀ jẹ́ wípé ikọ̀ ti Colombia ti padà nà wọ́n, àmọ́ àwọn ṣetán báyìí láti rí wípé àwọn padà jáwé olúborí nígbà táwọn yóò bá máa wá kò pẹ̀lú torílẹ̀-èdè Germany o. Ó pé àwọn ṣetán láti ẹ̀ ti gba ipò kẹta wọlé, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti kọ́ nà wọ́n tẹ́lẹ̀ lámì 6-5 o. Ó tẹ̀wájú náà léyìí tí ó fi léde wípé tẹ́ ẹ̀ bá gbàgbé, àyí ni àkọ́kọ́ ìgbà léyìí tí orílẹ̀-èdè Nàìjíríà yóò máa wọ ìpele ti semi-final lẹ́yìn ìgbà pípẹ́ o. Ó tẹ̀wájú báyìí wípé àwọn ṣetán láti rí wípé àwọn ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù léyìí tí òun ní lórí pápá láti rí pé àwọn padà gba ipò kẹta Wálé. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari mà ti ṣèpàdé pọ̀ báyìí pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè South Korea, wí fún wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìjọba àwara nílẹ̀ yìí lòún mú lọ́kùnkúndùn o. Àwọn ẹbí Nnamdi Kanu ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti kọ̀ láti fi Nnamdi Kanu sílẹ̀. Ilé-iṣẹ́ ìtajà ńlá kan lẹ́yìn tó ń bẹ nílùú Àbújá lọ́mà ti wà ní títì pa báyìí látàrí ìbẹ̀rùbojo agbésùmọ̀mí níbẹ̀ o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín wípé orílẹ̀-èdè Ghana ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ báyìí láti fòpin sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lẹ́yìn tó ń jóná àjórẹ̀yìn lórílẹ̀-èdè náà. Nínú ìròyìn aré ìdárayá, àmúwá fún yín wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ ti Flamengo ti ń jẹ́ kó di mímọ̀ báyìí páwọn ti tán láti pé àwọn tiẹ̀ gba ife ẹlẹ́ẹ̀kẹta wáyé. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tí àwọn wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, ire o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.